Gbogbo yín ẹ ń bi mí pé kí ló ṣẹlẹ̀ tí mo fi sọ pé tí Wùnmí ò bá go live fún mi, Ògún ló máa pàwọ́ àti Wùnmí jókòó tádé. Tí Wùnmí ò bá wá sí live fún mi, Ògún ló máa pàwọ́ àti Wùnmí jókòó tádé. Àwọn èèyàn ń bi mí pé kí ló dé tí mo fi ní kí Wùnmí kúnlẹ̀ bẹ̀yẹ ọkọ ẹ̀. Mò ń bọ̀, mi tí dé. Ṣe bẹ́ẹ̀ mi náà bímọ àbí mi ìbímọ ni? Ó fojú ọmọ obìnrin yẹn ráre ni. Blessing gbogbo wọn, àdúrà tàdúrà bá mu pure water ẹ lásán, wàhálà ṣẹlẹ̀, èpè ló máa gbéṣẹ́. No, too much banana is not good. One is enough because of potassium.
What a knife in the name of a wife. Ah!
Ó bá ra ah ah. Mo ń bọ̀, mi tí dé. Eléyìí ò ń sọ̀rọ̀ justice for Mohbad. Ẹ gbé justice for Mohbad nílẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ ń takù mi, èmi náà ń takù yín ni. Nobody can takù láyà bí àṣà ìyá mi aláṣà ni.
Mommy, I'm not gonna give you this banana.
Okay. Ojú ẹ lọ ṣe ń fẹjọ́ sùn mí, kò ń ṣe lẹ́yìn ẹ. Kẹ́ lè máa wo nǹkan tí ìyá Wùnmí àti ìyá Túndé àti Àṣànà tó fi kórìíra mi o. Gbà tí ìyá yẹn rojọ́ ẹ̀ tán, mo wá yíjú sí i. Tẹ́ bá tì mí, nǹkan méjì tí ìyá Mohbad sọ fún ẹ, máa sọ síta bó dẹ̀ ṣe rí. Tẹ́ ẹ bá stop Wùnmí, tí wọn bá stop láti máa drag ìyá yẹn, nǹkan méjì tí ìyá yẹn gé fún ẹ, ó máa ṣẹ̀mú ẹ lára. Bó ṣe gé, bí ìyá Mohbad ṣe gé fún ẹ, máa ṣẹ̀mú ẹ lára. Wo lórí burúkú ọmọ yìí, ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀. Àwọn ẹ̀mẹ̀wá on drag ìyá oníyà wọn ṣe oríṣiríṣi. You can tell ìyá Mohbad not to call me o, I don't care, but ìyí tí mo rí ìmá sọ. Ìyá yẹn dẹ̀ sọ pé Àṣànà, ìyá Túndé, ìyá Túndé, ó sọ, ó dúró báyìí. Tó o bá sọ bẹ́ẹ̀ kí Bíbélì yìí dá. Ìyá Túndé, you say you are going to beat ìyá Mohbad up. You wanted to beat ìyá Mohbad up while Mohbad was still alive. Ìwọ ló lọ bá wọn gbé nínú ilé wọn o. O dẹ̀ tún fẹ́ nà ìyá ẹ̀ nínú ilé ọmọ ẹ̀. Ṣé ká máa sọ̀rọ̀? Ṣé ká continue? Ẹ ní dúró pé you told ìyá Mohbad that ó máa nà bend, kò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀ nínú ilé ọmọ ẹ̀ ní o. Nínú ilé ọmọ ẹ̀ ló ti lọ bá o. Mo wá yíjú sí ìyá Túndé, mo wá wò pé ká tiẹ̀ lọ́mọdé ń ṣe àṣànà. Ìyá Túndé, ibo ni ìwọ wà nígbà táṣànà má treat ìyọkọ ẹ̀? Mi sọ pé marriage tèmi perfect o, àmọ́ no, àwọn stage kan wà. Mo ní ẹsẹ̀ méjèèjì síwájú ẹ pé jọ jẹ́ kí n rójú ọmọ mi lẹ̀. You told her pé nǹkan tó bá kúkú sọ fún Promise ló kú máa gbọ́. Ẹ kọ́kọ́ jọ drag. Ìgbà tó yá, ìyá yẹn wá kúnlẹ̀ báyìí nínú yàrá ẹ̀ lókè as the boss lady pé jọ jẹ́ kí n rójú ọmọ mi lẹ̀. Bẹ́ẹ̀ ṣe dọ̀rẹ́ nìyẹn o. Tíyá Mohbad ò bá kúnlẹ̀ bẹ́ẹ̀ kó tó jẹ́ kí Promise máa ṣe fún jẹ, kó ṣèdájọ́ fún mi. Ṣé bẹ́ẹ̀ fẹ́ ẹ fẹ́ ká bẹ̀rẹ̀ ni? Wo wíríwíri ọ̀rọ̀ màá bá yín túlẹ̀. Ẹ máa bú ìyá yẹn. Ìyá Mohbad ò lè sọ fún mi pé kí n má sọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣèbẹ́ sọ pé mò ń parọ́ sìn, mo fẹ́ evidence wọ̀n wọ́n. You can call her to stop talking to me, I don't care. Tọ́n bá fẹ́ nǹkan, ẹ ní jẹ́ kán ṣe. Tọ́n bá fẹ́ gbá, ẹ ní jẹ́ kán mú ẹ ṣe. Ọ̀ǹtìgbà tó wá kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì, tó wá bá ẹ lókè, tó sunkún sí ẹ lọ́rùn pé jọ ọmọrùn mi, jọ jẹ́ kí n rójú ìlérí Olúwa ńlẹ̀. Tó bá ní kí ìlérí má ṣe nǹkan, kò ní ṣe fún ìyá ẹ̀. Máa bá a bọ̀ sórí gbólóhùn méjì tí ìyá yẹn fọ̀ fún ẹ lókè, tó bá ṣọ́ra ṣẹ mọ́ ẹ lára.
Ẹ máa bá a bọ̀ gbólóhùn méjì yẹn, mo sì máa sọ síta nígbà tá a bá débẹ̀, máa sọ. Ẹ máa bá a bọ̀, ẹ̀yin olórí burúkú ẹ̀dá yìí. Ẹni tó bá fẹ́ sọ̀rọ̀, kó sọ̀rọ̀ jàre.
Wunmi, e no go better for you o. I swear to God. Orí mi dẹ̀ ń gbóná ṣá. Wallahi, it shall never be well with you, Wunmi. Wallahi tallahi, you will not go scot free. You will not go scot free. Thank God say you born na. Thank God say you born. And na boy you born.
Ẹ lè ní kí ìyá Mohbad bọ́ta lọ́la o, kó wá debunk tí mo sọ yìí o.
I like as God share problem give everybody.
Iṣẹ́ yín ni o. Don't be surprised tó bá dọ̀la tẹ bá rí ìyá Mohbad tó wá sọ pé kò rí bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n I'm telling you the facts.